Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wòye o. Ẹ̀yin ọkùnrin London, mo fọlọ́run bá bẹ̀ yín o, ẹ ní dààmú o. Ẹ bá mi extend oko fellowship yín dé Scotland o. Àwọn obìnrin kan ní Scotland, wọ́n ní kò sóko, wọ́n lótútù dẹ̀ ti pọ̀, wọ́n lóbò ló wà, kò sóko o. Wọ́n láwọn ń wá oko ní Scotland. Ẹ bá mi extend fellowship oko yín dé Scotland. Ẹ gbà wá, kò sóko ní Scotland o. Wọ́n dẹ̀ lótútù Scotland ń sìn ó triple ti London. Wọ́n ní gbogbo idọ̀ àwọn báyìí ló ti wà frozen, gbogbo idọ̀ àwọn báyìí ló ti dàbẹ́ ni pé ó fẹ́ rẹ́ já o. Èyí tí ò ní dọ̀, ó ní ọ̀bọ̀ òun ti papò, ó ní òun ò rókó pé ẹ jẹ́ bá mi ṣàánú àwọn obìnrin Scotland o. Àwọn obìnrin Scotland ń wá oko o. Àwọn obìnrin Scotland ń wá oko, ẹ ṣàánú wa o. Kò sóko ní Scotland, òbò ló wà o. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin London, kò jìnnà jù. Pàápàá ibi tí obìnrin, ọkùnrin tó bá fẹ́ jẹṣẹ́ ẹ̀ta ò gbúdọ̀ jẹ́ sí tòsí ibi tó gbé. Ẹ bá wa extend oko fellowship sí Scotland. Kò sóko ní Scotland, òbò ló wà. Wọn lóbò ti pọ̀ ju, òtútù dẹ̀ mú wọn, láwọn ti fẹ́ kú o. Àwọn obìnrin kan náà pè mí ní Scotland, wọn láwọn ti fẹ́ kú, wọn ní kí n ṣàánú àwọn. Ẹ̀yin ọkùnrin London, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú o, ẹ ṣàánú o. Gbogbo ẹ̀yin ọkùnrin London yẹn, please o, there is love in sharing. Gbogbo ẹ̀yin obìnrin náà tẹ mú ọkọ yín, tẹ so wọn má bẹ́ nísìnyí, ìkà níyìn o, ìkà níyìn. Òtútù yìí pọ̀, ìkà níyìn. Ẹ jọ̀ọ́, ẹ tú ọkọ yín sílẹ̀ lásìkò yìí. Tó bá dẹ̀ di summer, kẹ́ tún fa nǹkan yín má bẹ́. Òtútù yìí ti pọ̀ jù. Tí London go ṣe é wí, ká má sọ pé ti Scotland. Àwọn tó wà ní Scotland náà, wọ́n ní kò sóko, wọ́n lóbò ló wà. Mo tiẹ̀ lọ́rẹ̀ẹ́ kan ní Scotland, but mo like ìyàwó mi, mọ nǹkan tí mo lè sọ. Mo lọ́rẹ̀ẹ́ ọkùnrin kan ní Scotland tí bá ní dárúkọ ẹ̀ sí, ìyàwó ẹ̀ máa pa mí ni. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà ní London, ẹ jọ̀ọ́, ẹ extend oko fellowship dé Scotland. Kò sóko ní Scotland, òbò ló wà, òbò ló wà. Ẹ̀yin obìnrin náà tẹ́ dẹ̀ wà ní London, tẹ́ àsìkò yìí kọ́ lẹ máa so ọkọ yín má bẹ́. Òtútù yìí pọ̀, obìnrin pọ̀ jọ ọkùnrin lọ. Ẹ ṣàgbọ́ tí ẹ̀sìn kan sọ pé mẹ́ Ọlọ́run ò jẹ̀bi láti ní mẹ́. Òtútù yìí pọ̀, ẹ jẹ́ jọ, ẹ yá wọn lọ́kọ yín lásìkò yìí, ẹ yá wọn lọ́kọ yín lásìkò yìí. Òtútù yìí pọ̀, gbogbo idọ̀ àwọn obìnrin ló ń ré. Wọ́n ní idọ̀ àwọn ti fẹ́ ré já. Àwọn tó nídọ̀ wọ́n ní ṣe ni wọ́n dàbẹ̀ pé wọ́n gbé ice block sórí idọ̀ àwọn. Àwọn tí ò ní gan, wọ́n ló bò àwọn ti papò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa extend oko fellowship dé Scotland. On a more serious note, òtútù pọ̀ ní Scotland nsìn, òtútù ti pọ̀ jù. Àwọn obìnrin ibẹ̀ sọ wípé kò sí oko, wọ́n ní òbò àwọn òrókódó, pé kẹjọ o, àwọn ò láwọn fẹ́ fẹ́ yín, àwọn kàn ń wá oko ni. So ẹ̀yin ọkùnrin London, Scotland ò jìnnà. Bó jẹ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ẹ máa bá mi lọ fún wọn ní dosage wọn ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ dose ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi extend oko fellowship dé Scotland. A bá rí ìwọ tí ọkùnrin ń dó, tí o like, tí o bá dó ọkọ ẹ dáadáa, tó dó ọkùnrin dáadáa, tí ọkùnrin gbádùn òbò ẹ, like tó bá ń jẹ́ Ọlá, tó bá ń jẹ́ Fúnkẹ́, tó bá ń gbọ́ Ọlá Fúnkẹ́ mi, Adé Fúnkẹ́ mi, kò mọ̀ pé ọkùnrin ń dó ẹ dáadáa, ń gbádùn òbò ẹ ni. Tó bá ń jẹ́ Kẹ́mi, tó bá ń gbọ́ Olúwa Kẹ́mi mi, torí pé tí ọkùnrin ló máa, tọkùnrin bá ń gbádùn òbò obìnrin, ló máa fún obìnrin ní pet name. Obìnrin lè máa jẹ́ Kẹ́mi, a máa gbọ́ Olúwa Kẹ́mi mi. Ó máa fún obìnrin ní pet name. Ẹ mọ̀ pé ọkùnrin tó bá ti ń pe Kẹ́mi ní Olúwa Kẹ́mi mi, Olúwa Yínká mi, ẹ Adé Ọláfúnkẹ́ mi, ó ń gbádùn òbò obìnrin yẹn ni. Obìnrin yẹn ń serve ọkùnrin yẹn dáadáa. Bẹ̀tẹ̀ bá ń gbọ́ tí obìnrin bá ń ṣe ọlá mi, ìbùkún mi, ìbùkún Olúwa, Ọlọ́run, Ọlọ́run sọjí mi, Ọlọ́run pẹ̀lú mi, tẹ́ bá gbọ́ tí obìnrin bá ń sọ bẹ́ẹ̀ fọkùnrin, ọkùnrin yẹn ń yàwó ni, ó ń rówó gbà, ó ti rí orí, ó ti rí ọkùnrin yẹn gbà ni, ó ti rí ọkùnrin yẹn mú ní múgùn ni. Ẹni obìnrin tẹ́ bá ti gbọ́ bá ti ń pe ọlá mi, ó ti mú, ó ti rí mága, ó ti rí múgùn, ọkùnrin yẹn ń yàwó sílẹ̀. Ọkùnrin nìkan ló lè máa dó obìnrin. Tóbìnrin, tọkùnrin bá ń gbádùn òbò obìnrin, ó lè máa ní my dear, sweetie, Ọláfúnkẹ́mi, Adérónkẹ́mi, Olúwayínká mi, Olúwakẹ́mi mi. Ọkùnrin á garnish àwọn orúkọ yẹn torí pé ó ń gbádùn òbò yẹn, obìnrin yẹn ń serve ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ obìnrin tẹ́ bá gbọ́ tóbìnrin bá ń ṣe ọlá mi, ìbùkún Olúwa mi, bàbá wa, ó ti bówó dé ni, ó ti rọ́kùnrin yẹn mú mága, ó ti rọ́kùnrin yẹn mú múgùn. So ìwọ obìnrin àbí ìwọ ọkùnrin tí obìnrin ò bá tí ì fún ẹ ní chance láti pè é ní Adébísí mi, Olúwa Tèmítáyọ̀ mi, jọ, òbó wà ní, àwọn òbò kan wà ní Scotland tó máa fún ẹ ní chance láti lè pè wọ́n ní ìbùkún mi.
Láti lè pè wọ́n ní Olúwadámi, Olúwa pẹ̀lú mi, Olúwa Yínká mi. Àwọn òbò kan wà ní Scotland báyìí tó jẹ́ pé níbi tó o bá dó wọn tán, wàá pa orúkọ wọn dà ní, wàá pààrọ̀ orúkọ wọn, wàá change orúkọ wọn kúrò from Bisi to Ọlábísí mi, wàá change orúkọ wọn from Olú to Olúwayímíká mi, wàá change orúkọ wọn from Kẹ́mi to Olúwakẹ́mi mi. I'm telling you, àwọn òbò yẹn wà ní Scotland. Obìnrin tí ò bá ti fún ẹ ní chance láti pààrọ̀ orúkọ ẹ látàrí òbò fífún ẹ, jọ, ẹ kọ̀ sí mi, ẹ kọ̀ sí mi o. Àwọn òbò ń sunkún ní Scotland o, ẹ kọ̀ sí mi. A mọ̀ pé àwa obìnrin, the only time tá máa pe Adétáyọ̀ mi, dádì wa, owó ń jáde ni. Àti rí ọkùnrin yẹn mú ní, àti rí ọkùnrin yẹn mú ní mága ni. A mọ̀ bó ṣe ń lọ. Tí owó ò bá jáde, tówó ò bá jáde, tó bá ń jẹ́ ọlá gan, ọkùnrin, obìnrin ò ní pè ẹ́ lórúkọ yẹn. Ẹ̀yin mò ń bá wí, lẹ máa gbọ́. Ìwọ mò ń bá wí, kò ní pè ẹ́ lórúkọ tó lórúkọ ẹ̀ ò yáwó fún. Bẹ̀tẹ̀ bá ti rí orúkọ ọkùnrin tó ń yáwó fóbìnrin, lobìnrin máa ní, "Dádì wa, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, adé ẹ ọlá ẹ ọlá mi." Ó ti ń yàwó nìyẹn, ó ti rọ́kùnrin yẹn mú lárìndì ìyẹn. Gbọ́ tìta òjókòó. Ẹ̀yin obìnrin, you cannot really determine by pé first round pé ọkùnrin ní erectile dysfunction àbí ọkùnrin ò ṣe dáadáa, àbí kẹ́pọ̀ ọkùnrin ní 3 minutes. Ọkùnrin tó bá ń da omi ra láàrin 5 minutes kò ní problem o. 5 minutes to 10 to 7 minutes ni wọ́n sọ, níwé sọ pé normal time tó yẹ kọkùnrin dámira. Ọkùnrin tó bá ti ń pass 30 minutes, òun gan ló ní problem. Ọkùnrin tó bá ń dámira láàrin 5 minutes kò ní problem, kò ní erectile dysfunction. Ẹ lè pè wọ́n ní 2 minute noodles. Tọkùnrin bá lè do ẹ for 5 minutes, kò ń ṣe 2 minute noodles o, kò ní problem. And you cannot even determine bóyá ọkùnrin ní problem ní first round. Normally, ó yẹ kí ọkùnrin dámira láàrin 5 minutes fún first round tó bá fẹ́ dó obìnrin. Tó bá lọ fún refractory period or resolution period, bóyá tó dúró 15 minutes, òun ló máa ló tó wá damira láàrin 2 minutes, lẹ́lẹ́ máa suspect pé bóyá ó ní problem. Bẹ̀tọ́kùnrin bá kọ́kọ́ fẹ́ dó obìnrin, because of the anxiety and the rest, ó yẹ kó damira. Ọkùnrin tó bá wà normal, ó yẹ kó damira láàrin 5 minutes, àfi ọkùnrin tó bá jẹ́ wípé ó máa ń masturbate. Ọkùnrin tẹ́ bá rí tó bá ń pẹ́, ẹ lọ wò wọ́n dáadáa, wọ́n ti máa ń masturbate gan-an, ó ti mọ́ wọn lára. Wọ́n lè ti masturbate láàárọ̀ ọjọ́ yẹn nígbà tí wọ́n ń wẹ̀. Tó bá fẹ́ dóbìnrin, wọ́n máa pẹ́. Ọ̀pọ̀ yẹ pé wọ́n máa masturbate from time to time. Irú àwọn ọkùnrin yẹn máa pẹ́ lórí obìnrin. Bẹ́ẹ̀ tọkùnrin bá fẹ́ ṣe first round, kò yẹ kí ọkùnrin last ju between 5 and 7 minutes lọ. Tọkùnrin bá last láàrin 3 to 5 minutes, ẹ lè sọ ọkùnrin yẹn ò ní problem. That is the normal time tó yẹ kọkùnrin dàmíra kẹ tó máa. Ẹ dẹ̀ lè determine bóyá ọkùnrin ní problem pẹ̀lú erection ẹ̀ pẹ̀lú pé ẹ lè pe ọkùnrin ní 3 minute noodles until tẹ́ bá ṣe second round. Tẹ́ bá ṣe first round, pé kọ́kọ́ dó obìnrin first round, tọkùnrin bá damira láàrin 3 to 5 minutes, ẹ lè sọ wípé ó ní problem o. Ẹ lè ní kò ṣe nǹkan kan. Ẹ̀yin gan lẹ ní problem, because normal obìnrin láti lè do ọkùnrin lẹ́ẹ̀mejì, ó kéré jù, ẹ ṣe two rounds kó tó lè determine pé bóyá ọkùnrin ní problem. Tọkùnrin bá ti ṣe first round, tó ti wá lọ fún resolution period or refractory period, tó jẹ́ wípé the rate tó fi damira, bóyá ó damira láàrin 3, 5 minutes first round náà ló tún fi damira lẹ́lẹ́kejì, you cannot start suspecting nǹkan. But other than that, you cannot determine bóyá ọkùnrin ní problem erection àbó ní problem pé 2 minute noodles ní láàrin first round. Obìnrin tó bá dẹ̀ ń dú ọkùnrin, kò ṣe dídó mo kàn wọ́n ní kí n máa dú ẹ, kí n máa dọ́kọ mi, mú dọ́kọ mi, kó tó lè kọ orúkọ ẹ sínú ìwé ìyè, torí ìwé ìyè níwé dídó ọkọ ẹ dáadáa. Kó tó lè kọ orúkọ ẹ sínú ìwé ìyè yẹn, ó ní láti lè ṣe two rounds. Ní tọkọ bá dúró sórí bẹ́ẹ̀ kó fẹ́ dó ẹ, ẹ kọ́kọ́ ṣe first round. First round yẹn dàbí béèyàn bá fi brush kọ́kọ́ brush ẹnu ẹ̀ síta. Irú èmi, ẹ̀ẹ̀mejì ni máa ń lo paste. Màá kọ́kọ́ fi paste brush ẹnu mi, màá ṣẹ̀ tún wá lò again. So first one yẹn dàbí téèyàn bá flush nǹkan out. Second one gangan ló dù. Third one, o wá lè ṣe third one yẹn. First one yẹn dàbí ìgbà téèyàn fi ẹnu, téèyàn fẹ́ fọ ẹnu, tó kọ́kọ́ fi omi ṣe tó dànù. Bẹ́ẹ̀ ni first round dídó. Tá bá ní kó dú ọkọ ẹ, at least kí orúkọ ẹ tó lè wọ ìwé ìyè dídó, torí ìwé ìyè ìwé àlùjànnà ni, kórúkọ ẹ tó lè wọ ìwé ìyè, kórúkọ ẹ tó lè wọ good book pé òun satisfy ọkọ ẹ, wá ṣe two rounds at a go. Two rounds yẹn, Tẹ bá ṣe tán first round yẹn, ẹ fi brush òbò ni, ẹ fi kí òbò káàbọ̀, ẹ fi prepare òbò káàbọ̀ fún iṣẹ́ ribiribi míì tó máa wá ṣe. First round yẹn, ẹ fi brush òbò ni. First round yẹn, ẹ fi pe òbò wálé, ẹ fi pe okó wálé ni. So anytime láàrin between 3 and 5 minutes lọkùnrin lè dà. Tẹ bá wá relax, tẹ jẹun tó tẹ jẹun, tẹ ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ eré. Tí ọkùnrin bá wá dà láàrin 5 minutes, ló máa wá ní bóyá ó ní problem. But first round yẹn o, orúkọ obìnrin kankan ò lè wọ ìwé ìyè dídó. Tẹ bá dóra yín lẹ́ẹ̀kan, ó kéré jù láàrin lẹ́pẹ́ fẹ́ dóra yín, tọkùnrin ṣe tó fẹ́ dó ẹ, máa fi sọ́kàn. Ẹ gbé first round kúrò lọ́kàn yín. First round yẹn, wọ́n fi ń brush, wọ́n fi ń welcome òbò, wọ́n fi ń welcome oko ni. Second round gangan ni débẹ̀débẹ̀. Second round gangan lórúkọ ẹ wọ inú ìwé ìyè dídó. So ẹ lè determine bóyá obìnrin àbí ọkùnrin ní problem ní first round? No. After second round, ẹ lè máa wò pé, ah, ó ti lọ sí refractory period, ó ti lọ sí resolution period, why tó ṣe tún tètè come? Ẹ ṣe rẹ̀ máa wò pé ẹ ń feel concerned. But first round, ìwọ obìnrin gan tó bá ló fẹ́ dó ọkùnrin, tó o bá ṣe round méjì, o ò wà satisfied láti wọnú kórúkọ ẹ wọ ìwé ìyè dídó. So ẹ má máa kàn máa jump into conclusion pé 3 minutes noodles ní after first round. No, ah, kò lè mọ bódó after first round. Ọkùnrin tó bá mọ òbò ẹdó tó dú ẹ fún 30 minutes first round, lọ wo background ẹ. It's either kó lóògùn, it's either kó jẹ́ni tó ti ń masturbate dáadáa, àbí kó jẹ́ oníranù tó jẹ́ pé ó máa ń dó òbò dáadáa, tó jẹ́ pé ojúmọ́ kan òbò kan ni, kò ní tètè máa come. Bọ̀ pé ọkùnrin tó bá wà decent, tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe gbogbo jágbajàgba yẹn, o ò lè expect ẹ̀ kó dóbò kọjá 7 minutes kó tó come. Tó bá ọkùnrin dóbò 30 minutes, má sọ wípé bóyá ó good o. It's either kó jẹ́ pé ọkùnrin tó ń masturbate regularly, ọkùnrin tó ń dóbò regularly, tó jẹ́ pé ojúmọ́ kan òbò kan ni, ọkùnrin tó jẹ́ pé ó ti ní problem, bí ó ti ní anorgasm, ọkùnrin tó jẹ́ wípé bóyá ó ti dóbò kó tó dọ́dẹ̀, àbó masturbate, ó ní mo mú wá fún yín. You cannot judge pé ọkùnrin ní problem pẹ̀lú first round. Ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ dó okó, two rounds minimum ni lẹ fi lè sọ pé ẹ̀ ń dó ọkọ yín dáadáa. Ire o, ó dàbọ̀.